Ǹjẹ́ lẹ mọ̀ wípé àwọn ọjọ́ kan ṣe pàtàkì tó yẹ ká máa kíra wa délẹ̀ délẹ̀ délédélé bí ọjọ́ òbí ẹni? Ẹ wá farabalẹ̀ láti máa jẹ̀gbádùn ara yín pẹ̀lú oríkì èyí tó ki dúá bíi búrẹ́dì Agége. Lónìí, oríkì Ìjẹ̀ṣà làákì.
Mo bá jẹ̀ṣà sóró, mo bá jẹ̀ṣà sóró, kárí ọ̀ràn, kárí ọ̀ràn o, mo bá jẹ̀ṣà sóró, èmi bá jẹ̀ṣà sóró, mo bá jẹ̀ṣà sóró, kárí ọ̀ràn, kárí ọ̀ràn o, mo bá jẹ̀ṣà sóró. Gbogbo ọmọ Ìjẹ̀ṣà tí ń bẹ nílẹ̀ mọ̀ bọ̀, ẹ wá gbóhùn ẹnu mi, àní ẹ̀ ń bọ̀ bí ẹ mọ̀ bọ̀ nígbà gèdè Ìjẹ̀ṣà òṣèré o. Ọmọ Ìjẹ̀ṣà òṣèré òun nílẹ̀ òbí ẹlẹ́ni àtẹ̀kọ́ ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀.
Yorùbá Gidi TV.
Ìpẹ̀lẹ́ o gbogbo ẹ̀yin Ìjẹ̀ṣà, ẹ̀lẹ́ńbẹ́ ni o gbogbo ẹ̀yin Ifẹ̀, ẹ̀lẹ́ńbẹ́ ń wo ẹ̀yin Ọ̀yọ́, ọ̀dẹ̀ òdùnbí, okun o Èkìtì kété, ẹ̀wẹ̀só ọmọ alárẹ̀, bá a wà ó dédé Ẹ̀gbá, Ẹ̀gbá rẹwà, Ẹ̀gbá kì í jara wọn ríyàn. Ẹ̀ǹlẹ́ ń bẹ̀ ń gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáyé. Ǹjẹ́ nìwọ mo rí kì í tiẹ̀ bí?
Sweet 16, arẹwà obìnrin ló ń ṣọjọ́ ìbí lónìí. Mo bá ọ yọ̀, mo bá ọ mú jójó, ó yá ẹjẹ́ àjọ máa mú jójó.
Happy birthday to you o. Ọlábísí ní sọjọ́ òbí lóní tá a wá kí.
May the good Lord show you the greatness of his goodness, that you overflow with thanks every day. Madam Ọlábísí, ǹlẹ́ o, ọmọ wa, ọmọ ẹkùn, èmi ò ní kàgbà Ìjẹ̀ṣà kí n má jẹ̀bi tó gbó kákáká.
May the Lord bless you o. May the Lord bless you abundantly with rest for the heart, power for virtue, wisdom for life. Lágbára Ọlọ́run Ọba, you will not suffer láyé tó wá oníjìyà láéláéláé lágbára Ọlọ́run Ọba.
Yes o, ò ní jìyà láíláí, Madam Ọlábísí Ayamuṣan, ọmọ Fáṣọrọ̀, ìwọ là ń ké sí. Máa gbádùn ara rẹ lọ, onínúure èèyàn pàtàkì tí í ṣe nǹkan pàtàkì pàtàkì. Every 19th of April lọ́jọ́ ìbí èèyàn pàtàkì ẹni ẹ̀mí ọmọ ìjọ mímọ́. Orin hallelujah ló ń fojoojúmọ́ kọ láyé rẹ fi ń di tuntun lọ́tun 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 lọ́jọ́ gbogbo.
Ẹ jẹ́ mọ́ kì í bí ọlọ́gbọ́n ẹ̀rọ. Ẹ jẹ́ mọ́ kí Madam Ọlábísí bí ọlọ́gbọ́n ìwọ̀fà mẹ́bí wọn ní sọjọ́ òbí lóní tá a wá kí. Ọmọ Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí, ọmọ ẹlẹ́ni àtẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Ìjẹ̀ṣà mọ́jú àpọ̀ǹdà, ọmọ ẹlẹ́ni àtẹ̀ká, Ìjẹ̀ṣà orídìí sáná, ilé lẹ́rú ọwá tí ń bá bàbá tí ń múná roko. Ìjẹ̀ṣà ló sì tòlótòló ẹrú bàbá tí ní sí pẹ́pẹ́yẹ. Ẹ̀yin lọmọ olóbì kan wọ́wọ́ ti wọ́, ọmọ olóbì kan wọ́wọ́ ti wọ́, obì tó dáwọ̀ sàpò ẹni, èyí tó dáwọ̀ sínú igbó ọmọ ẹranko aró òun jẹ nínú ilé àwọn bàbá tẹ ẹ̀yin gangan gangan ni.
Jẹ́ títí ayé ò ní mọ̀ bànújẹ́ láíláí. Tara ṣàṣà mú jójó, ó yá gbọ́wọ́ ọjọ́ gẹ́ngẹ́, máa yan fanda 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 bí ọlọ́ba. Bó o ti ń ṣe náà ni o sì máa ṣe lọ, ọmọ aráyé ò ní rí ọgbẹ́ ṣe ní nǹkan kan, ò ní kàgbákò.
Wá wá wá, orí burúkú òníwá, orí ìbànújẹ́ òníwá, orí lọ́lá Ọlọ́run Ọba. Ó ti sọdún eléyìí ná, ó sèmi nínú owó, nínú ayọ̀, nínú ìdùnnú, èkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ ara. Happy birthday to you o, ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe.
Ìwọ náà tó bá wù ọ́ bíi ká koríkì ẹ, pàápàá jùlọ lọ́jọ́ ìbí rẹ, kàn sí wa níkànnì Yorùbá Gidi TV, ká kì ọ́ délẹ̀délẹ̀, ká kì ọ́ délédélé, ká kì ọ́ kórìíre ó wú. Ìpẹ̀lẹ́ o.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi àgbàgbé ilé tó fẹ́ jó, bẹ́ẹ̀ tó bá rómi àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀.
7 ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run bàbá tọmọ tẹ̀mí mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage nílùú Ìbàdàn. Masadali kapa, gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀ lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì jọ, mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ mẹ́ta, òkú tó ti kú fún ọjọ́ mẹ́ta tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà, ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́ gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́ ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò wáwé ìgbèlú ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá o tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọn náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí. Kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́. Bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú.
Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé. Níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin, Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá.